Sórí ẹ yìí, ṣé o sọ fún mi pé o gbọ́ bí mo ṣe ń ring bell? The most beautiful adé the world ló ti dọ̀rọ̀ bọ̀ báyìí o.
Orobo is just a sign of good living.
Are you dumb? Wọ́n lò tóbi bí àpò ẹ̀wà and you're happy. Now, look at yourself in the mirror. No, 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 look at that mirror.
Hey, at least we don't have a father that is as worthless as you are.
Ti fún confidence nísìn láti ridicule me. I mean, I have never seen a beautiful pregnant woman like you.
Thank you so much, sir. I'm flattered. Mo nǹkan tó ń ṣe mí now, you know, my hormone is different from hers.
Dá fún mi. Ayé òun máa jẹ ni. What kind of a mother are you? Ṣé mo máa ń gbọ́ tó máa ní pé abiyamọ ń gbọ́ gbọmọ rẹ̀ kó máa ta tí wéré? Wọ́n ṣe wá sun àsùnpìyè báyìí.
How dare you? Don't you dare call us fatherless.
Adebisi, stop.
Don't stop me.
Fitness is good. Get up. Let's move to the next routine.
Eh? Another one?
Yeah, of course.
Because ibi tó dé sí ara máa ní ẹ. Bẹ́ẹ̀ ni, a ṣe é bí n kò kú, àmọ́ ò ní padà kú. Ó ṣeéṣe kó jẹ́ sick body ló máa fi ránṣẹ́ sọ̀wọ́n èèyàn ẹ̀ ń lé.
A ṣáà máa ń rí online tí àwọn bàbá tó máa babysit ọmọ wọn, tó máa fún lóúnjẹ, tó máa wọṣọ fún, tó máa take care ọmọ wọn. She is your daughter. Then take care of her.
Fault mi ni nísìnyí pé mo fún ìyàwó mi lóyún, ó bímọ fún mi. So ó yẹ kí n lọ ọ̀dọ̀ ọmọ ní tèmù ni àbí?
See, tó bá kúlẹ̀ nítorí ọkùnrin, ọkùnrin á fẹ́ lòmíì.
Torí tí wọ́n bá bí ẹ̀dá, tí wọ́n bá bí pọ̀rípọ̀rí bàbá lákú bàbá ẹ̀dá, ìwọ bọ́ta nínú ilé yẹn.
Jọ kí ló nǹkan tó gbé jẹ gangan tó fún ẹ ní liver láti bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yìí?
Máa gún ẹ, máa gún ẹ blue black, máa dẹ̀ dúró ti òkú ẹ.